A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun, èyí tó ń wáyé lábẹ́ ìdarí bàbá wa Bishop Folúṣọ́ Olúgbénga Babátúnjí, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. A gbà á ládùúrà wípé iṣẹ́ ìránṣẹ́ wọn á máa tẹ̀síwájú ní diocese yìí.
Àmín.
Gbogbo wa pátápátá á rí èrè Ọlọ́run jẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, òní ni ọjọ́ àìkú, ọjọ́ ìsinmi kejì ní Adventi, ọjọ́ kẹjọ nínú oṣù kejìlá. A ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ máa bá wa lọ.
Àmín.
Ọ̀rọ̀ yín tó sọ wípé ká jẹ́ ìmọ́lẹ̀, oore ọ̀fẹ́ láti rí ìmọ́lẹ̀ látòkè wá, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín Jésù.
Ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
Lópin eré ìje wa gbogbo nínú ayé, ẹ fi wá ṣe alábùkún fún ní ìjọba yín o.
Àmín.
Torí tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó kà láti inú ìwé Sáàmù orí 149, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 195.
Ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Èmi ti búra, èmi ó sì mú ṣẹ pé èmi ò pa ìdájọ́ òdodo rẹ mọ́. A pọ́n mi lójú gidigidi. Olúwa sọ mí di ààyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Èmi bẹ̀ ọ́, Olúwa, gba ọrẹ àtinúwá ẹnu mi kí o sì kọ́ mi ní ìdájọ́ rẹ. Ọkàn mi wà ní ọwọ́ mi ní ìgbà gbogbo, èmi kò sì gbàgbé òfin rẹ. Àwọn ènìyàn búburú ti dẹkùn sílẹ̀ fún mi, ṣùgbọ́n èmi kò ṣìnà kúrò nípa ẹ̀kọ́ rẹ. Ẹ̀rí rẹ ni ogún mi láíláí, nítorí àwọn ni ayọ̀ inú mi. Èmi ti fa àyà mi sí àti pa ìlànà rẹ mọ́ nígbà gbogbo, àní dé òpin ayé. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìmọ́lẹ̀ àtòkè wá. Ní ìgbà gbogbo ni onísáàmù tí ó kọ ibi kíkà wa yìí ó wà nínú ewu ikú. Ṣùgbọ́n kò bẹ̀rù bí wọ́n ti ń lépa ẹ̀mí rẹ̀ àti bí wọ́n ti ń gbèrò láti bà orúkọ rẹ̀ àti iṣẹ́ rẹ̀ jẹ́ tó. Onísáàmù jẹ́rìí pé ọ̀rọ̀ Ọlọ́run ni fìtílà àti ìmọ́lẹ̀ tí ó ń tọ́ òun tí ó sì ń darí òun. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó ń tọ́ni sọ́nà nínú ayé yìí o. Ó ń panimọ́, ó ń tọ́ni, kì í sì mú kí ènìyàn ṣubú sínú ìdẹkùn èṣù. Ó ń kọ́ni láti ṣe òdodo, ó sì ń báni wí. Ó wà fún ìgbàlà àti ìṣerere. Bí a bá ń kà á tí a sì ń fi ọkàn sí i, òmìnira àti ààbò wa ó dájú. Nínú ọ̀rọ̀ Ọlọ́run ni ìyè wà. Nínú ọ̀rọ̀ Ọlọ́run ni ìpamọ́ wà. Nínú ọ̀rọ̀ Ọlọ́run ni ìtọ́ni wà. Ìwọ olùgbọ́ mi àti olùwò mi ní òwúrọ̀ yìí, pàápàá jùlọ bó ṣe ń jáde lọ sílé ìjọsìn láti lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, mo fẹ́ kó o farabalẹ̀, kó o fi ọkàn sí i, nítorí wípé ìjáde rẹ lọ sí ilé ìsìn lónìí, o fẹ́ lọ gba ìmọ́lẹ̀ ni. Ìtọ́ni ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run fún ayé rẹ ní ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí. Mò ń rọ̀, fetí sílẹ̀, fọkàn sí i, fi òye sí i, kí ọ̀rọ̀ Ọlọ́run kó lè jẹ́ ìmọ́lẹ̀ látòkè wá fún ayé rẹ, pàápàá jùlọ nínú ayé tó kún fún rúdurùdu, tó kún fún òkùnkùn tí gbogbo wa jọ wà yìí. Ọ̀rọ̀ Ọlọ́run ó ní ìtọ́ni, ó sì ní ìmọ́lẹ̀ fún ayé wa.
Arákùnrin àti arábìnrin, a gbọ́dọ̀ máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí a máa ṣe àṣàrò nínú rẹ̀, kí a sì máa ronú nípa rẹ̀ ní ojoojúmọ́. Ó ṣe pàtàkì fún ọmọ Ọlọ́run láti máa ṣe èyí. A ó rí i pé nípa ṣíṣe bẹ́ẹ̀, òun yóò jẹ́ fìtílà sí ẹsẹ̀ wa àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà wa. A ó rí i pé ẹni tó bá ń rìn nínú ìmọ́lẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kì yóò kọsẹ̀, kì yóò ṣubú. Èyí tó túmọ̀ sí pé bí ènìyàn tó bá ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tó ń rìn nínú ọ̀nà Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ kò ní kọsẹ̀.
Ìmọ́lẹ̀ máa wà fún.
Bẹ́ẹ̀ ni, nítorí pé nínú ayé yìí, òkùnkùn biribiri wà níbẹ̀ nípa ìwà wíwù tí àwọn ènìyàn ń wù nínú ayé. Ṣùgbọ́n ẹni tí òye ọ̀rọ̀ Ọlọ́run bá yé dáradára, irú ẹni bẹ́ẹ̀ á lè máa rìn nínú ìmọ́lẹ̀ Ọlọ́run, á lè máa rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Mo gbà ládùúrà, oore ọ̀fẹ́ tá ò fi ṣe bẹ́ẹ̀, Olúwa yóò fi fún wa. Mo fẹ́ kó o pinnu láti máa jẹ ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà.
Àmín Jésù.
Pinnu láti máa jẹ ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́. Máa jẹ gẹ́gẹ́ bí wàrà àti àkàrà. Oúnjẹ ni ọ̀rọ̀ Ọlọ́run jẹ́. Máa jẹ ní gbogbo ìgbà. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, Jọ̀wọ́ jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ fìtílà sí ẹsẹ̀ wa àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà wa.
Àmín. Àmín.
Àní látòní lọ títí ayé wa.
Àmín.
Lópin ìrìn àjò wa, ká parí rẹ̀ sí ọ̀dọ̀ rẹ. Olúwa, ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́, torí tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ìsinmi ológo ni ó jẹ́ fún ọ.